Ìròyìn àti àṣírí tuntun tún ti jáde lórí ikú alákòóso àwọn ẹranko líle tí wọ́n kó pamọ́ sínú iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University OAU tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé Ọláwuyì tí kìnìún pa ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ 19 oṣù kejì ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí. Ẹ rántí pé gbogbo Nàìjíríà ló mìtìtì nígbà tí ìròyìn jáde wípé kìnìún olólàájú tí ò ju ọdún 9 lọ ó fa Ọ̀gbẹ́ni Ọlábọ̀dé Ọláwuyì ẹni ọdún 59, 59 years of age yá ní ọ̀sán ọjọ́ Monday lásìkò tó fẹ́ fún kìnìún tí ebi náà ń pa tó fẹ́ fún lóúnjẹ jẹ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó gbọ́ wípé kì í ṣe wípé kìnìún náà Ọlábọ̀dé Ọláwuyì ló fẹ́ pa o. Wọ́n ní obìnrin kan tó jẹ́ òṣìṣẹ́ iléèwé OAU ìní kìnìún náà fẹ́ pa. Gẹ́gẹ́ bí alága àwọn òṣìṣẹ́ tí kò ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ìyẹn non-academic staff of university, ẹ̀ka ti iléèwé OAU, Ọ̀gbẹ́ni Wọlé Ọ̀dẹ́wùmí, bó ṣe tú àṣírí náà, ó ní Ọlábọ̀dé Ọláwuyì ló ti mójútó àwọn ẹranko inú iléèwé OAU, ìyún zoo, tó sì jẹ́ pé àwọn ẹranko náà mójú ẹ̀. Ó ní ṣùgbọ́n lọ́sàn-án ọjọ́ Monday, obìnrin òṣìṣẹ́ kan ní iléèwé OAU ìní kìnìún náà fẹ́ fàya, tí wọ́n sì sáré lọ pe Ọlábọ̀dé Ọláwuyì. Oníbọ́lá Ọlábọ̀dé Ọláwuyì ṣe sáré débẹ̀ tó ní kò ń dóòlà ẹ̀mí obìnrin náà nítorí pé ó lérò pé àwọn ẹranko náà wọ́n ti mójú òun. Ó ní ní kìnìún olólàájú ó mà yíjú padà tí kò mọ Ọlábọ̀dé Ọláwuyì mọ́, tó sì bẹ̀rẹ̀ sí ní fàya tó fà á jẹ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ó ní eléyìí ni ló pa Ọlábọ̀dé Ọláwuyì o, tí kì í ṣe pé bóyá ó fẹ́ fún un lóúnjẹ, olọ́kùnrin náà fẹ́ dóòlà ẹ̀mí obìnrin kan tí kìnìún náà fẹ́ jẹ ni. Ìní kìnìún fi yíjú padà sí i, tó sì fi ìkanra pé ó fẹ́ gba obìnrin náà lẹ̀ lọ́wọ́ ẹ̀, tó fi ìkanra náà tó fi pa á. Ní báyìí, àwọn òṣìṣẹ́ ilé ìwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University wọ́n ti ṣe ìsìn ìmọrírì àti ìtàn àbẹ́là, ìyẹn candle procession, wọ́n ti ṣe fún Ọlábọ̀dé Ọláwuyì o, tí ọ̀pọ̀ wọn sì ròyìn ọkùnrin náà gẹ́gẹ́ bí oníwà rere. Kódà wọ́n jẹ́ kó dimọ̀ pé ọdún tó ń bọ̀, ìyẹn ọdún 2025, ń ló yẹ kó fẹ̀yìntì ní ẹnu iṣẹ́.